Àṣírí ńlá, ẹ gbọ́ ìdí tí Ọọ̀ni Ifẹ̀ fi fẹ́ ìyàwó 13 lẹ́ẹ̀kan ṣoṣo. Ọ̀rọ̀ ọ̀hún ti kúrò ní àfọwọ́bọnúsọ báyìí pé ó ti di olórí kẹfà tí Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì, ti ṣe ìgbéyàwó pẹ̀lú wọn báyìí, lẹ́yìn tí Olórí Ṣílẹ̀kùnọlá Naomi tí í ṣe olórí rẹ̀ tẹ́lẹ̀ ti fi ààfin sílẹ̀ nínú oṣù kejìlá ọdún tó kọjá. Nígbà tí ìròyìn ọ̀hún kọ́kọ́ gba ìgboro pé Ọba Adéyẹyè Ògúnwùsì tún ti ní olórí tuntun, ó fẹ́ẹ́ lè jẹ́ pé ọ̀sẹ̀ kọ̀ọ̀kan síra wọn ní kábíyèsí ọ̀hún tún ń fẹ́ ìyàwó léraléra, tí ọ̀rọ̀ yìí sì bẹ̀rẹ̀ sí í ṣe àwọn èèyàn ní kàyééfì. Kí á tóó wí kí á tóó fọ́, olórí mẹ́fà ní kábíyèsí tí kò jọ láàrin oṣù 2 péré. Ní báyìí, babaláwo kan ní Ilé-Ifẹ̀ tí kò fẹ́ kí àwọn oníròyìn dárúkọ òun ti sọ pé ọ̀rọ̀ náà kò gbọ́dọ̀ ṣe àwọn èèyàn ní kàyééfì rárá, nítorí pé àṣẹ Ifá ní kábíyèsí náà ń tẹ̀lé. Ó sọ pé Ifá ni ó pàṣẹ pé Ọọ̀ni Ilé-Ifẹ̀ gbọ́dọ̀ ní olórí ju ọ̀kan ṣoṣo lọ, àti pé ó kéré jù 13 ni wọ́n gbọ́dọ̀ jẹ́. Kì í tiẹ̀ ṣe pé wọ́n gbọ́dọ̀ jẹ́ 13 nìkan, kò gbọ́dọ̀ fi ẹsẹ̀ palẹ̀ lórí ọ̀rọ̀ náà rárá. Ó ti ní àsìkò tí Ifá fún un pé ó gbọ́dọ̀ mú àṣẹ náà ṣẹ. Babaláwo náà sọ pé ìdí nìyí tó fi dàbí ìgbà tí kábíyèsí ń kó àwọn olórí jọ lásìkò yìí. Bí a kò bá gbàgbé, ní oṣù kejìlá ọdún tó kọjá níròyìn tún jáde pé ìgbéyàwó láàrin Olórí Ṣílẹ̀kùnọlá Naomi àti Ọba Adéyẹyè ti forí ṣánpọ́n lẹ́yìn tí ó bí ọmọ kan fún kábíyèsí náà. Bó tilẹ̀ jẹ́ pé tọ̀tún-tòsì wọn kò sọ ìdí pàtó tí ìgbéyàwó ọ̀hún fi forí ṣánpọ́n, ṣùgbọ́n àwọn àhesọ ọ̀rọ̀ kan tí ẹnikẹ́ni kò tí ì fìdí ẹ̀ múlẹ̀ dáadáa sọ pé bí Olórí Naomi ṣe kó àwọn ẹbí rẹ̀ títí dórí ìyá ẹ̀ wọ ààfin lọ tí wọ́n jọ ń gbé kún ohun tó dá wàhálà sílẹ̀. Kí ó tóó di àsìkò yìí, Olórí Zainab Wúràọlá tí Ọba Adéyẹyè fẹ́ tẹ́lẹ̀ ló kọ́kọ́ fi kábíyèsí náà sílẹ̀, tí kò sì bo ẹnu níbikíbi pé òun ti jáde kúrò nínú ìgbéyàwó náà. Láìpẹ́ yìí ni Naomi tún kọ sí orí àtẹ̀jíṣẹ́ ayélujára rẹ̀ pé Ọlọ́run kò dá obìnrin láti pé kí wọ́n máa fi ìyà jẹ ẹ́, tí àbúrò rẹ̀ kan sì tún kín ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn pé tí wọ́n bá mọ irú ohun tí ojú ẹ̀gbọ́n òun rí láàfin, kò sẹ́ni tí á dá lẹ́bi pé ó ṣe kúrò láàfin tí ó sì jáde kúrò nínú ìgbéyàwó òun pẹ̀lú Ọọ̀ni Ilé-Ifẹ̀. Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì yìí fúnra rẹ̀ lásìkò tó ń ṣe ayẹyẹ ọjọ́ìbí ọdún 48, 48 years, láìpẹ́ yìí gbìyànjú láti sọ ìdí tí òun fi gbé ìgbésẹ̀ láti máa kó olórí jọ. Ó sọ pé òun ti gbìyànjú láti mú ìyàtọ̀ wá, ṣùgbọ́n ó jọ pé ó ṣòro fóun gidi. Ó tẹ̀síwájú pé ó wu òun láti jẹ́ pé olórí kan ṣoṣo ni òun ní, bí òun bá tilẹ̀ ní àwọn mìíràn bíi ọ̀rẹ́ lásán, kí ààfin fi lè máa dùn yùngbà. Ó tún sọ pé ọ̀rọ̀ Ọọ̀ni tóbi ju ẹ̀mí òun gan alára lọ. Àwọn èèyàn tó wà ní ààfin tó 800, 800, kódà jù bẹ́ẹ̀ lọ, wọ́n fẹ́ẹ́ wọ 1,000 pẹ̀lú. Àwọn kan ti wà tí wọ́n ti ń gbé ní ààfin yẹn lé ní 60 ọdún, nígbà tí àwọn kan ti lé ní 80 ọdún, kódà àwọn kan ti lé ní 100 ọdún. Bí ó bá ṣe pé mo rí ọ̀nà ara mi ni, ìbá yí ohun gbogbo padà, ṣùgbọ́n mo ti ṣe é, ó ti jájó mi lọ́wọ́, ṣùgbọ́n mo dúpẹ́ pé mo sì tún wà láyé títí di òní. Bí a bá wo ohun tí kábíyèsí sọ yìí, ó fi hàn pé kò lè dá àwọn agbára kan tí ó wà lẹ́yìn pé kí ó kó olórí púpọ̀ jọ dúró. Àwọn olórí mẹ́fà tí Ọọ̀ni ṣe ìgbéyàwó ìbílẹ̀ pẹ̀lú wọn báyìí ni Olórí Mariam Anako, Olórí Elizabeth Ọpẹ́olúwa Akínmúdà, Olórí Tóbilọ́ba Phillips, Olórí Ashley Adégòkè, Olórí Rónkẹ́ Adémilúyì àti Olórí Tèmítọ́pẹ́ Adéṣẹ́gun.
Ìròyìn tí ó tún gba ààfin pẹ̀lú ìgboro báyìí ni pé olórí keje pẹ̀lú ìkẹjọ kò ní pẹ́ wọ ààfin, tí àwọn yòókù yóò sì tún tẹ̀lé wọn láìpẹ́.